Káàbọ̀ padà láti abala àwọn amúlùdùn. A lérò pé ẹ ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lówùúrọ̀ la bí ó ṣe mọ́ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Ní báyìí, abala tó kù, òun náà ní abala bó ṣe ń lọ. Ẹ̀yin náà kú ti mọ̀ wá lánàá kó tó dé ní pé ní abala yìí, òun náà ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ó ń lọ láwùjọ wa àti káàkiri lágbàáyé, tí a sì máa ń gbé àwọn àlejò wa tí a ó jọ mọ́ yànnàná ọ̀rọ̀ tí a bá gbé wá sóde. Òní náà, gẹ́gẹ́ bí ìṣe wa, kò yí padà, a tún ti dé pẹ̀lú àkòrí ọ̀rọ̀ míì tí a ó mọ yànnàná lónìí. Àlejò wa tí a ó sì tún jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní, àwọn náà ti wà nílé agbára pẹ̀lú wa. Àmọ́ kó tó di pé ẹ ń ṣe àfihàn àlejò wa, ẹ jẹ́ kí a mọ̀ tí a ti ẹ̀fẹ̀ sọ̀rọ̀ lé lórí. Òun náà ni àwọn òpópónà wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ipò wo ẹ ní àwọn òpópónà yìí wà? Nítorí tá a bá wò ó lẹ́nu lọ́ọ́lọ́ yìí àti ní ọdún tó kọjá, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ ní ojú pópó. Ṣé ká ní látàrí ojú pópó wa tí ò dá ni, àbí kí ni gan-an tí ó ń fa àwọn ìṣẹ̀lẹ̀ yìí? Òun náà ni yóò fi mú wa sọ̀rọ̀ lórí òpópónà wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ipò wo gan-an ni àwọn òpópónà yìí wà? Àlejò wa tí a ó sì jọ mọ yànnàná ọ̀rọ̀ tàárọ̀ tòní, àwọn náà ni amójú ẹ̀rọ Fẹ̀sọ̀bí Ọlárótìmí, tí wọ́n jẹ́ akápò NURTW Ẹ̀kímògùn branch, Àkúrẹ́ Motor Park ní ìpínlẹ̀ Ondo ń bí. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé, atọ́kùn.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lónìí.
Ẹ ṣé púpọ̀.
Gẹ́gẹ́ bí n tí a mọ̀ wò lónìí, tí mo gẹ́gẹ́ mo ṣe sọ ṣáájú, òun náà ni ipò tí àwọn òpópónà wa tí ó wà. Ìwádìí jẹ́ kó yé wa pé ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátá, orílẹ̀-èdè Nàìjíríà ló ní òpópónà tí ó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Àmọ́ a rí pé àwọn òpópónà yìí, bí oríṣiríṣi àwọn kan, òun náà ni ó ń bá òpópónà yìí fínra. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tí ẹ̀ tún jẹ́ akápò ẹgbẹ́ àwọn awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, ipò wo lẹ lè sọ pé àwọn òpópónà wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, pé ipò wo gan-an ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́?
Ẹ ṣé, olóòtú. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà yẹn, àwọn bàbá wa, ọ̀nà yẹn dáa, ṣùgbọ́n aláìsìn ọ̀nà yẹn ò tiẹ̀ dáa rárá, nítorí pé àwọn tó ń jẹ́ aṣáájú wa tó ń darí wa lórílẹ̀‐èdè lápapọ̀, wọn àbójútó tó ọ̀nà yẹn ò dáa rárá. Ọ̀nà yẹn ti dáa tẹ́lẹ̀. Nígbà tá a wà nílé ìwé, a máa ń kọ́ ẹ̀kọ́ kan báyìí, wọ́n ní trunk A road, that is federal government, trunk B road, that is state government, trunk C road, that is local government. So gbogbo wọ̀nyí wọ́n filẹ̀ láìsí mọ́, wọ́n à bójútó, ọ̀nà yẹn ti bàjẹ́. Kò sí road sign mọ́, that is àjúwe. Bóyá tá a bá fẹ́ dé ibi school mi, wọ́n ya ọmọ school tó fẹ́ jánà, wọ́n ti mọ̀ pé wọ́n fẹ́ jánà o, driver yẹn slow, àtẹ̀jánu brake mọ́tò ẹ̀, alọ́lẹ̀ díẹ̀. Bó jẹ́ bend ni, àti pé bend lélẹ̀. Bó jẹ́ bridge ni, àti pé bridge lélẹ̀. Bó jẹ́ bọ́ǹbù náà sì sójú ọ̀nà ni, àmọ́ bọ́ǹbù ni. Ṣùgbọ́n láyé ìsìn kò sí mọ́, gbogbo ẹ̀ ti dojúrú. Kò sí road sign, kò sí kankan. Àwọn kò mí gan kò tiẹ̀ mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò mọ nǹkan tó jẹ́, because gbogbo ẹ̀ ti dàrú látòkè wá, wọn àbójútó. For instance, lẹ́yìn ọ̀nà Àkúrẹ́ wa ń báyìí tó jẹ́ ibi tá a wà tẹ́lẹ̀, wọ́n máa ń pè àwọn kan ní PWD. Wọ́n gbà wọ́n, wọ́n máa ṣan ojú ọ̀nà wọn yẹn. Tó bá máa wò ó sì báyìí, gbogbo ojú ọ̀nà wọn yẹn, koríko apá ọ̀tún, apá òsì, ó ti foríko ra wọn.
Pàdé.
Ó dàbí canopy. So tílẹ̀ bá ṣú, àárín náà mọ́. Driver tó lẹ̀ ń bọ̀ láti bóyá láti far away bẹ́ẹ̀ north kò sí ń bọ̀ tí ò sí sign kankan, bend wà ń gbà yìí o, òkè wà ń bí o, bridge wà ń bí o, kò sí sign kankan mọ́. Mo rántí tá wa lọ sí area Auchi, àgbà ìfọ̀n wọlé, tí bá wo bẹ̀ yẹn, it's a long bridge and it's a narrow bridge. So kó tó débẹ̀ yẹn, àwọn signs wà bẹ̀ tí ń sìn. Tẹ́ bá lọ bẹ̀, kò sí kankan. Ibẹ̀ náà ti ń kidnap. Ìgbà tó jọ̀nà bá ti parapọ̀, ọwọ́ ọ̀tún àtọ̀pá òsì wọ́n ti parapọ̀, igbó ti dí, àwọn adigunjalè wọ́n fojú pamọ́ síbẹ̀, wọ́n kidnap, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀. Federal government wọn àbójútó wọn. So àwọn Ministry of Works ó wà, Ministry of Works and Transport ó wà. Kò sí iṣẹ́ táwọn yìí ṣe. I am very sorry to say that kò sí iṣẹ́ táwọn yìí ṣe. Wọn àbójútó mọ́. Àgbéṣẹ́ ojú ọ̀nà, àgbẹ̀ fún kápẹ́ntà, àgbéṣẹ́ kápẹ́ntà, àgbẹ̀ fún bíríkìlà, gbogbo ẹ̀ dojúrú. Ojú ọ̀nà tán ṣe, wọn ṣe dáadáa mọ́. Ṣe bí ọ̀dà tán lò láyé àtijọ́ náà làwọn ń lò.
Bitumen wà ń bẹ̀, wà á ṣe mọ́. Ṣùgbọ́n ọ̀dà táwọn lò náà láyé àtijọ́ náà lẹ́ ń lò báyìí, kò sí mọ́. Ẹ wo ọ̀nà Barracks Road táwa yìí, ẹ wo ọdún tá ti ṣe, kò sí àbàjẹ́. Kí ni àwọn revenue ń ṣe? Kí ni à ń wò? Owó ọ̀nà ń gbà. Láyé àtijọ́ táwa fẹ́ gbaṣẹ́ bàtà wà ní Ministry of Works, táwa fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọn ní kó lọ mú 3 years tax clearance wá, ọdún 3 kó tó lè gbaṣẹ́, which is good. But ní sí báyìí, kò sí wọn yẹn mọ́. Olùkọ́ àpapọ̀ jáde, wọn ló ń gba revenue. Revenue kan fi ń ṣe síbí àfi ń tólu ṣe ni. Tẹ́lẹ̀ à ní omi tó dáa, àlójú ọ̀nà tó dáa, ṣùgbọ́n kò sí mọ́. Tẹ́ǹtì bá ti lè gbẹ́ kànga, tó ti lè gbẹ́ bọ́ọ̀hù, kò lè mú mi mọ́.
Àlejò wa, tá bá ṣàkíyèsí irú òpópónà Ìbàdàn sí Èkó, ó ti tó bí ọdún 16 tí ìjọba ti ń ṣe é ṣe é ṣe é tí wọn ò sì parí ẹ̀. Níwòye tiyín, kí ló ń fa àwọn ìfàsẹ́yìn yẹn? Nítorí mi tí ìfẹ́ ká bọ́ sí ọ̀rọ̀ ààbò, ètò ààbò orílẹ̀-èdè yìí, nítorí àìní òpópónà tó dáa yìí náà, ó pẹ̀ lára tó ń fa wàhálà fún wa. Ní ìwòye tiyín, kí ló dé tó fi dàbẹ́ ní pé àwọn ọ̀nà wọ̀nyí kò fẹ́ẹ̀ ṣeé ṣe láti parí?
Ẹ ṣe, olóòtú. Ní ilẹ̀ Yorùbá, wọ́n sọ pé a máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń palàpalàpà. Nǹkan tó bá yẹ ká ṣe, à ń fi sílẹ̀ láì ṣe. Why? Because ojú ọ̀nà wọ̀nyí, ó ti pẹ́ tán ti ṣe. Tí wọ́n bá ti ń repair nǹkan àbí tí nǹkan bá ti ń bàjẹ́, a máa ń túnṣe ni. Ṣùgbọ́n uncare attitude of the federal government, kò kàn mí, ilé àdébẹ̀ kò sáà kí tó ti rówó tiẹ̀ ni. Kò kàn mí, kò kàn mí.
Ìyẹn pé wọn kà á sí.
At the end of the day, kí ni yẹn lẹ́yìn bàjẹ́ lọ. Ṣùgbọ́n ẹ wo aṣọ tá à ń wọ̀ sọ́rùn, tá a bá túnṣe dáadáa, a lè máa fọ̀ kílẹ̀ tó má bàa dẹ̀gbẹ́ ọ̀rẹ́ tí wáyọ̀ ní nǹkan ẹ̀wà tó mú sọ́rùn. Ṣùgbọ́n sì báyìí, bí wàá fọ báyìí, kò ní tẹ bó tẹ gbẹ, kò sáyọ̀ tó wàá fi lọ, máa sọ pé ó ti rún gbà tí ó sì ná tó sì gangan. So I maintain yẹn ló bàjẹ́, àìbójútó tó tọ́mọ̀lì tó wọ́n fẹ́ ṣe, oye táwọn yẹ kán lò, wọn à ní lò. It's like èèyàn fẹ́ kọ́lé, wọ́n yẹ kó lo sìmẹ́ntì márùn-ún, kó lo mẹ́ta, kò dọ́gbọ́n sí. At the end of the day, any side effect. So nígbà tí mò ń sọ yìí, tí wọ́n bá ti gbéṣẹ́ fún ẹ, they will monitor it. Wọ́n á bójú tó dáadáa. Àwọn Minister of Works, Transport workers, wọ́n á wà ń bẹ̀, wọ́n monitor ẹ̀, wọ́n á mọ grade tó lò, wọ́n mọ the iron tó lò sí bridge, wọ́n mọ everything tó lò sí bridge kó tó lè commission ẹ̀, wọ́n á test yẹ. But these days, kò rí bẹ́ẹ̀ mọ́, kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n kà kó ṣe bó ṣe wù ní. Wọ́n gbéṣẹ́ fagbá ṣe, wọ́n ti gba owó tó yẹ kán tí ò yẹ kán gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. So most see the fact, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. At the end of the day, a kàn lóògùn tó bá ti wù ní, wọ́n lè ní wá check ẹ̀ mọ́. Just go like that.
Ẹ ṣeun. Ẹ kó tó di pé a tẹ̀síwájú níbí, mo fẹ́ dá yín padà sẹ́yìn díẹ̀. Nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ mẹ́nu bà àwọn òpópónà ta ní, ẹ ní trunk A wà, B wà, C wà. Mo wá fẹ́ béèrè pé tí àwọn èèyàn bá tiẹ̀ fẹ́ ní ó dá o, èwo ni trunk A, èwo ni B, báwo ni wọ́n ṣe fẹ́ dà mọ̀ ní òpópónà wa lónìí? Torí àwọn míì wọ́n máa ní tí wọ́n bá ń kọjá lójú òpópónà, tí wọ́n bá rí ọ̀nà, wọn ní ìjọba tí ìgbà tí ìjọba òpin ìpínlẹ̀ ló yẹ kí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ ìjọba àpapọ̀
tàbí kó jẹ́ ti ìbílẹ̀. Báwo ni wọ́n fi fẹ́ dà mọ̀ pé eléyìí ti?
Nígbà tí wọ́n sọ pé trunk A road, that is federal government road.
Ìyẹn ni òpópónà ìjọba àpapọ̀.
Oníbejì ńgbà yẹn jẹ́ pé Ìbàdàn road, Ọ̀rẹ́ road, that is federal road, Ife road. Tí wọ́n sọ pé trunk B road, that is major town. Ẹ o sí àwọn ìgbèríko tó wá sójú ọ̀nà ti ìgboro wa, wọn ní trunk C road. Àwọn ní ti C yẹn ní state government, B yẹn, I mean C yẹn ní ti local government, A is for federal.
Ìbílẹ̀.
Nísìnyí báyìí, federal alájọ ẹ̀ sílẹ̀ títí títí àti bàjẹ́, kò ní ṣe é. Agbára state ò ká àti ṣe é, because allocation tán fún state kò tí ì tó sanwó wọn òṣìṣẹ́. Àti pé ojú ọ̀nà ìjọba ló ń fẹ́ lọ ṣe. It's like ilé yẹn ń jò ẹ, ó yẹ kó change roofing sheet ẹ, o change ẹ, o ní tiẹ̀ ilé ní kejì, ìwọ lọ fẹ́ lọ change tí ò kà ẹ́. Wọ́n ní tí èèyàn bá fẹ́ yọ pé lójú, akọ yọ ta ojú ara ẹ̀ náà. Nígbà tí federal government bá fi lajú lẹ̀, tọ́nà yẹn bàjẹ́ náà ti ṣe, ó ti bàjẹ́ tán, àtúnṣe agbára state ò lè ka. That is trunk B.
Ti bí náà ó bàjẹ́ náà sí ò lè wá ṣe àti òṣòwò agbára ẹ̀rọ náà ká. Federal allocate owó sí state, state allocate sí local government nípele nípele. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ wọn ò bá ká nǹkan tó ń fẹ́ ṣe, wọ́n máa ṣáà máa patch ẹni. By the time you patch this place, kó tó lọ bẹ̀ yẹn, bẹ̀yẹn àti tó bàjẹ́. A lè máa fi àǹkàrá ká máa fi patch lace, a lè máa fi lace patch àǹkàrá. Tí a bá rí lọ́nà Àkúrẹ́ lẹ́nu ọjọ́ 3 yìí, a rí pé bẹ́ẹ̀ bàjẹ́ tán, tó ní vehicle ní accident níbẹ̀. A lọ síbẹ̀ tá bá gba ọ̀nà Ọ̀wẹ́nà, tá bá ti ń lọ àti ìdọ̀wẹ́nà, ṣùgbọ́n tá bá ti ń bọ̀ àti kọjá ògbónà síbí níbi bridge yẹn, a rí pé ọ̀nà yẹn bàjẹ́. Kí la lè ṣe? Ó dẹ̀ bọ́ sí time òjò. Ọ̀gá wa ń gbà yẹn, ọ̀gá wa travel sí ìbàyẹn, ọ̀gá wa pọ́pọ́tà ní general chairman wa wá wòye pé òkè o, àwa àríyá nìkan ṣe Àkúrẹ́ àti àwọn arìnrìn ọ̀nà yìí àti bọ́lọ̀ ń dúró, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ ṣe. A lè pawọ́pọ̀. Kí ló náà mọ́ náà wa? Wọ́n sọ yìí tó máa náà wa. Àbọ̀ síbẹ̀, kó yẹ̀pẹ̀, kó granite, àkó síbẹ̀. Ọjọ́ yẹn gan-an ni gọ́ọ̀mẹ̀ntì dé, state government dé, àti gravel ta kó síbẹ̀ o, àti everything kó síbẹ̀ o, wọ́n level ẹ̀ bàtà tó rí pé because we are in uniform, ká lè dúró.
Ní ìtòsí yẹ kó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ ló yẹ kó ṣe ọ̀nà.
Ló yẹ kó ṣe.
Federal ló yẹ kó ṣe, federal road. Ṣùgbọ́n nígbà tí àwa local people tàbí pé ọ̀nà yẹn ń bàjẹ́ sí, ó dẹ̀ ń ba mọ́tò wa jẹ́, then ó dẹ̀ ń cause another problem fún àwọn èèyàn wa, because nígbà tó bá rọ àwọn tó fẹ́ wọ mọ́tò wa lọ́rùn, ìgbà yẹn ló rọ̀ wá lọ́rùn. Ìdùnnú tiwọn ní ayọ̀ tiwa. So torí ẹni bá lè mórí délé olómọ mọ́tò wà. So aláàtí ló pé kò bójúmu tó, àwa náà máa bú àdẹ̀ gbé ìgbésẹ̀ yẹn. Bàtà gbé ìgbésẹ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì dìde, ìyẹn Ondo State government rà pé ah, ohun ìtùjẹ́lájẹ́ tó yẹ pé àwọn NURTW ló ṣe wà ní ṣojú ọ̀nà, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n lè gọ́tà apá ọ̀tún, apá òsì, wọ́n bẹ̀rẹ̀ sí ní fill ìyẹn. Gómìnà Akẹ́tì ó lè bá wa bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dùn, ó dẹ̀ praise wa. Ṣebí kan nìyẹn.
Yẹn àlejò wa lápàbẹ̀ yẹn gan, mo ti ní màá béèrè pé kí ipa wo gan ni NURTW, ìyẹn àjọ àwọn tó ń fi mọ́tò wíwà ṣe ìṣòwò, pé ipa wo gan ni wọ́n lè kó sí ọ̀rọ̀ ọ̀nà yìí? Nítorí tá a bá sọ àwọn tí ó ń lo òpópónà jù, tó bá ti mú àwọn ní aládàáni kúrò, ó fẹ́ tí ò bá àmọ́ èyí tó jù gan nínú bẹ́ẹ̀ ni, nínú àwọn tó fi ń ṣòwò yìí àti àwọn aládàáni, ipa wo gan lẹ́ ń kó?
Àwọn tí wọ́n fi ń ṣe òwò náà
Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa rí wọn lójú òpópó, àwọn tó máa wọ aláwọ̀ ewé àti aṣọ funfun, wọ́n á wà lójú òpópónà, wọ́n á máa gbowó. Kí ni ìtumọ̀ àwọn owó yẹn? Àwọn míì á sọ pé owó yìí o, a fẹ́ fi grade ọ̀nà yìí ni, a fẹ́ fi ṣe báyìí, tó sì jẹ́ pé lópin ohun gbogbo, àní rí omi, àní rẹ́jẹ̀. Ipa wo gan ni àwọn ẹgbẹ́ yìí
Kó tó di pé ẹ̀dá òye, ẹ jẹ́ kémi náà fi eléyìí Òkójó níbejì.
Kẹ́ fi kún.
Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká mọ̀ pé kò sí àwọn pátákó ajúwe bí àwọn road signs. Èmi náà wá fẹ́ lọ mọ́ ti yìí tó ń béèrè pé ipa wo òun náà ni àwọn àjọ yín àti àwọn àjọ tó kù tó jẹ́ tí wọ́n fi mọ́tò ṣòwò, ipa wo lẹ ti kó láti fi la àwọn dẹ́rẹ́bà yín lọ́yẹ̀ pé tọ̀ bí o lóòótọ́ àmọ́ pé kò sí ńbẹ̀, àmọ́ báyìí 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 lẹ lè gbà
Láti rí pé àwọn kiní yìí wà ńbẹ̀.
Ẹ ṣé púpọ̀.
fi mọ̀ pé ẹ̀rọ àwọn kan báyìí yẹ kó wà ní.
Ẹ ṣe, olóòtú àti atọ́kùn. Inú mi dùn sí àwọn question tẹ̀ ń béèrè. Lóòótọ́, gẹ́gẹ́ bí mo ṣe lẹ́ẹ̀kan pé state government lè ṣiṣẹ́ federal government, but still a sì ní àwọn àǹfààní tẹ̀lé jẹ́ lára wa àwa awakọ̀. Like irú ìkan tí mo ń sọ yín sí báyìí, a lọ ṣe. Nígbà tí a tún wo after that place, àtúrò mi ó tún jí kòtò. A lọ ra bag of cement, a lọ ra granite, a ṣe, a fill it up.
Lápò ara yín?
Bẹ́ẹ̀ ni, without waiting, I mean waiting for government to come and do.
Government.
So a dẹ̀ dúró, I mean a dẹ̀ ṣe fúnra wa. Mo dẹ̀ rò pé ó dínkù, a dẹ̀ dínkù bẹ́ẹ̀ yẹn. Now ní roundabout ọ̀nà Àkúrẹ́, tó bá fẹ́ yí báyìí níbi matrix yẹn, a rí pé bẹ́ẹ̀ náà tún di kòtò. Branch chairman tún dìde, tún pè wájọ, kí la lè ṣe sí báyìí? A tún ra sìmẹ́ntì, a ra gravel, a dẹ̀ tún ṣe, a dẹ̀ kọ́ àwọn ọmọ wa, àgbà bíríkìlà àwa fúnra wa la ṣe. Tábàlẹ̀ tí mo láàrin ìgboro ìgé tàbí wọ roundabout náà, the same thing, a rí pé ó jí kòtò, a dẹ̀ ṣe, ó sì wà ń bẹ̀ still àárọ̀ yìí. Tábà ká tó dé Mímíkò House junction yẹn, tábà wò náà, bẹ́ẹ̀ náà ti bàjẹ́. Àwọn agbègbèsẹ̀ tàfẹ́ lọ ṣe, tí madam kan jáde sí wa, madam Jọlákò, ó dẹ̀ assist wa, a dẹ̀ kàn bọ́ọ̀sì wa lọ́bẹ̀, a dẹ̀ fill ẹ̀, ẹ̀ ṣe gbogbo ẹ̀, ọ̀tún oúnjẹ tán jẹ́ o àti ìyàn tán lò lọ́jọ́ yẹn o, àti sanwó fún wọn, inú wọn dùn. Majorly, tábà rí i pé òjò rọ̀, tá tó máa fi help wọn ará wa tó ń wọ mọ́tò, àmì tá ń wọ mọ́tò wa àti àwọn customer wa, tójò bá rọ̀, tó bá di pé atẹ́gùn fẹ́ igi sójú ọ̀nà, tí dábàá bá ti lè rí, Gbọ́dọ̀ wá sọ fún wa, àkáwọn yẹn wá lọ́bẹ̀, wọ́n make sure pé wọ́n gé ẹ̀ka igi wọn yẹn kúrò, wọ́n dẹ̀ park ẹ̀.
Gé igi yẹn.
Àwọn èèyàn wa dúró sápá ọ̀tún, wọ́n dúró sápá òsì pẹ̀lú flag wọn, pẹ̀lú uniform. Wọ́n mọ̀ pé àwa wà níbi iṣẹ́, men at work. Báyìí kan táwọn tá fi lè ràn, táwọn fi ràn ìjọba lọ́wọ́ nìyẹn. Then òfin pé má mu sìgá, má mu tí kó tó wakọ̀, ó gbilẹ̀ láàrin wa. A gbọ́dọ̀ rí ẹ kó sọ pé o mutí kó ló wakọ̀, àbí kó wakọ̀ kó mutí. There is time for everything.
Ṣùgbọ́n à ń rí àwọn tó jẹ́ pé a máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, tó ń bá sọ pé ẹ wọlé, ẹ wọlé, Ìbàdàn road, ẹ di gbogbo ẹni báyìí, ẹ máa gbọ́ gbùù ni yóò máa bù
Àwọn míì yọ Ẹ ti rí láti mọ̀ pé,
Thank you, sir.
gẹ̀ẹ́.
Àwọn wọ̀nyí náà ń pè ní agbèrò. Wọn kì í bọ́kọ̀ rìn. Kò sí driver tó lè pé àgbà kó mu sìgá, àgbà kó mutí.
Ṣùgbọ́n àwọn kan sì mú àwọn míì wà tí máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, tẹ́ni tó bá jókòó wájú báyìí.
Wọ́n lè mọ̀ fẹ́ ṣe é níwájú ẹ̀.
Níwájú ẹ̀yin ọ̀gá.
Ó lè possible. Wọ́n ní nínú àlìkámọ̀ àti répo.
Bẹ́ẹ̀ ni.
So a lè eradicate gbogbo ẹ̀. Tọ́ máa ti bẹ̀rù wa, tọ́ máa, because tọ́ máa bẹ̀rù, tó bá sì bẹ̀rù, wọ́n lè mú yó. Bẹ́ẹ̀ tí ìpayà wà, ìbẹ̀rù wà, wọ́n lè rọra jí mu ká máa sí bẹ́ẹ̀, because gbogbo ojú wa ò lè tó gbogbo ẹ̀. But all the same, kí wọ́n sọ ni pé àwa monitor wọn. Tí wọ́n bá rí láyé àtijọ́, aago 8, dáwà mi àgbé pákó sẹ́nu, a máa jẹ́ ṣùkùṣùkùṣùkù.
Ṣùkùṣùkùṣùkù.
A lè máa
Wọ́n tún tọ́pù.
Kò sí wọ̀nyí mọ́. A ti fi education wọ̀ ọ́, everything ti wà nú ẹ̀, ìlànà àti òfin wà gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa ṣe là kalẹ̀ fún wa, a dẹ̀ ń tẹ̀lé.
Ó ní ìbéèrè kan tí akẹgbẹ́ mi béèrè tẹ́ ẹ tí dáhùn. Ìyẹn ni àwọn àmì òpópó, àwọn àmì tó máa ń wà ní òpópónà.
Ọ̀nà wo lẹ gbà Ẹ fi là wọ́n lọ́yẹ̀?
Ẹ ṣé sà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àwọn state, federal ló máa ń ṣe àwọn wọ̀nyẹn. Ìkan táwa fi ràn wá lọ́wọ́ ni pé tá bá rí junction tí like Ìlẹ́lú junction tó tóbi yẹn, a lè gbé no parking síbẹ̀, no waiting, no hawking, lè gbé síbẹ̀, because kí títì lè gbòòrò, káwọn èèyàn máa wà park síbẹ̀, máa wọ mọ́tò, máa rún ra wọn mọ́ bẹ́ẹ̀, because bàtà àtàwọn ti block gbogbo wọn yẹn, like ilé epo àti àwọn road signs síbẹ̀ pé no parking, no parking.
Àrùn ra wọn mọ́ra wọn.
Banks, a máa ń ṣe fún wọn, a máa ń ṣe sáwọn ilé epo wọn yẹn tá a fi ran àwọn aráàlú lọ́wọ́.
Àlejò wa, èmi tiẹ̀ wá ní ìbéèrè kan tó jẹ́ pé ìyẹn ó ti ń gbénú ọkàn mi tí mo ti rò pé ẹni tó bá tiẹ̀ súnmọ́ wọn ni màá bi. A ti gbọ́ pé èmi inú àwọn driver wọn yìí, wọ́n pẹ̀ lára àwọn tó máa ń ba òpópónà jẹ́, ìyẹn àwọn driver àti àwọn tí wọ́n ń ta, tó ń ta ṣinṣin, ta búrẹ́dì, ta kinní kan lójú ọ̀nà, pé wọ́n máa ń fọ́ òpópónà, pé táwọn èèyàn bá ti ń bọ̀, tí driver bá ti ń bọ̀, torí tọ́nà bá ti wà ní fífọ́, tí ihò ti wà níbẹ̀, wàá fẹ́
lẹ́bàá ọ̀nà.
slow down.
Slow down, wàá fẹ́ pẹ́wọ́ díẹ̀ kó tó kọjá. Tẹ́ bá dẹ̀ ti ń pẹ́wọ́, ẹni tó wà nínú mọ́tò, ìyẹn àwọn passenger tí wọ́n gbé bẹ́ẹ̀ lọ́ máa wo chinchin, ah, jẹ́ kúkú ra chinchin, jẹ́ n ra gbá, jẹ́ n ra wo. Ṣé òótọ́ ni kínní, àti pé kí ló fà á tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, àti pé ọ̀nà kí lẹ̀ ń gbèrò pé láti kábùjà irú ìwà àbàjẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣe lótú. Majorly, kò ń ṣe eré ọ̀dọ̀ wa ń báyìí ní tí ń ṣẹlẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ ní ọ̀nà tó jìn, like pé tí a bá kúrò nígbà tó ń lọ Kánò, ó lọ tó
Bẹ́ẹ̀ ni, àwọn òpópónà ìjọba àpapọ̀.
Ìjọba àpapọ̀ tó bá náà ṣe díẹ̀, àwọn ló máa ń ṣe road hawking, because ó ti lè rẹ àwọn tó wà nínú mọ́tò kan fẹ́ jẹun, a ní lè dúró sórí títì, wọ́n lè tẹ brake díẹ̀ fún wọn, kan sáré ra chinchin, kan ra. Ẹlòmíràn pé àwọn tó buy pure water o, fẹ́ mu mi o, wọ́n á dẹ̀ dúró fún wọn, wọ́n á mú, wọ́n á ra pure water, wọ́n á mú mi, wọ́n á máa lọ. But láti ìgbà ìsàkúrẹ́, mi ò rò pé ààrẹ ni tó lè sọ pé òun dúró lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà.
Gbogbo ojú òpópónà orílẹ̀-èdè là ń sọ.
Òpópónà that is Federal. Òpópónà tó bá ti nà sẹ̀, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, like Ifẹ̀ nísìnyí lóṣù, bóyá èèyàn ti travel láti Kaduna, Kano, Abuja, tó bá dé Àkàrà Òṣù, wọ́n á tẹ bírèkì fún wọn, ẹni tó bá fẹ́ ra búrẹ́dì.
Mi ò sọ pé kọ́ máa ra nǹkan tó fẹ́ rà o. Wọ́n ní àwọn dírẹ́fà àti àwọn tó ń tajà, wọ́n máa ń fọ́ òpópónà so that táwọn dírẹ́fà bá ti débẹ̀, wọ́n á lè tẹsẹ̀ díẹ̀ dúró díẹ̀.
Irọ́ nìyẹn. Irọ́ pátá ni, kò sẹ́ni tó lè ṣerú ẹ̀. Ṣé òru ni wàá wá láti ilé ẹ̀ tó wà lọ gbé sledgehammer tó wà pé òun bà ọjọ́ náà jẹ́ ni? Lẹ́yìn kí ló ń bàjẹ́ fún? In the first instance, á bà mọ́tò ẹ̀ jẹ́. O máa rú ọ̀dà tán lò síbẹ̀ tó ti gbẹnu sókè, tí táyà bá débẹ̀, ó lè fọ́.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráalé ló tiẹ̀ lérò eléyìí lọ́kàn pé wọ́n máa ń fọ́ ojú ọ̀nà láti
Irọ́, kò sí driver tó lè ṣe ni, kò sí time, kò dẹ̀ sí ẹni tó lè ṣe. Gbìyànjú rẹ̀ tí ìgbọ́rí gan pé wọ́n ṣe rí.
Ó dáa, ẹ ṣeun púpọ̀. Ẹ wá jẹ́ kí a dúró ní ìpínlẹ̀ Ondo.
Ẹ rí i pé ní òpin ọ̀sẹ̀ tó kọjá, ìṣẹ̀lẹ̀ ńlá kan ó ṣẹ̀ ní Àkókó níwájú iléèwé gíga fásitì, eléyìí tí a rí ọkọ̀ ńlá tí wọ́n ní ìjánu rẹ̀ òun ló kùnà. Ẹni tí mo máa fẹ́ béèrè ni pé ṣé gbogbo àwọn awakọ̀ yín òun ni lè mọ́ mójútó wọn láti fi rí i pé wọ́n yẹ gbogbo ohun tí ó yẹ kí wọ́n wò lára ọkọ̀, àbí ká ní òpópónà tí ò da òun ló fa kí àwọn ó máa ṣẹlẹ̀?
ìjàmbá máa ṣẹlẹ̀?
Ó di méjì. Àbí ká ní láti gẹ́gẹ́ bí mo ṣe sọ, láti ọ̀dọ̀ àwọn dẹ́rẹ́bà yín ó ní bóyá àìbìkítà wọn, àìkàǹkan sí òun ló ń fà á tí gbogbo irú àwọn nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, pàápàá jùlọ eléyìí tí ó tún ṣẹlẹ̀ ní ti ìpínlẹ̀ Ondo tó mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ.
àìkàsí.
Kí lè rí sọ sí gbogbo àwọn wọ̀nyí?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí tàwọn drivers, ó ní ìpele ìpele. Ìpele àkọ́kọ́ ni àwọn tó ń wa heavy truck, irú bíi trailer wọ̀nyí. Then àwọn oní buses 18 passenger. Then àwọn oní car. Ìpele ìpele ló wà. Majorly the road are bad, the roads are bad. Ọ̀nà yẹn ò dáa. Federal government road is not good. Àti mọ̀ yẹn. Then àwọn long vehicle wọ̀nyẹn, ìmí ti overdue for servicing. Àwọn ló tún ẹ̀ bójútó. Just carry it, go and load, a máa sọ. Mọ́tò tó ti ń bọ̀ láti Kaduna, Kano, tó lè fẹ́ lọ gbé sìmẹ́ntì fún wọn ní Àkókó, ó ti ń bọ́ lu gálọ̀ gbàgà, ìgbògò gbàgà ìgbògò. Wọ́n ní jàmọ́lẹ̀ jàǹsókè àlọ́ ló máa ń fàbọ̀ sí. Àwọn kìnìún ìmọ̀ yẹn, wọ́n ní sọ fún yàn, wọ́n ti máa ní problem díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá di pé ẹrù mi ti wá pọ̀ lára ẹ̀, tí àwọn kìnìún tó jẹ́ ìjánu ọkọ̀ yẹn tó ti ń dàbí pé ó ti ń rẹ̀ díẹ̀ díẹ̀, tó bá di pé ó ń tẹ̀, ó lè ṣe mí náà. Á di pé ó tẹ̀, kò ní lè dúró, kò sí èèyàn tó lè ṣe. Á di pé á bẹ̀rẹ̀ sí í já wá sẹ́yìn nìyẹn. Búrẹ̀ jẹ́ wájú náà, èmi ó yẹ kó gbé 30 tons, àfojú kòkòrò àfi gbé 40 tons.
40.
Because gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlànà tàwọn tírélà ọ̀tọ̀ ni. Wọ́n ti mọ̀ pé 20 tons máa gbé kúrò ní Ìbàdàn o. Tó bá dé Ifẹ̀, wọ́n lè fi 20 ní top ẹ̀, ọ̀gá yẹn ò sí bẹ́ẹ̀ mọ́. Àwa di burden lórí mọ́tò yẹn. Ìgbà tó yẹ kó bàjẹ́ lára mọ́tò á bàjẹ́. Ṣé ọ̀gá tó ti load, tó ti gba ticket, tó ti san owó 30 tons fún, tó máa pè 30 tons ní mọ́tò ń gbé, ṣé ó tún lè mọ nǹkan tó gbé lójú ọ̀nà ni?
Kò ní mọ̀.
Kò lè mọ̀, kò lè tẹ̀lé lọ. We are equally born but not equally talented. So oríṣiríṣi ẹ̀dá ló wà. So alójú ọ̀nà á di pé mọ́tò gbẹ̀ sí ní yọnu, kò lè ní sọ̀gá ẹ̀ ń bẹ̀.
Lápá bẹ̀yẹn, ṣé àjọṣe kankan wà láàrin ẹ̀yin onímọ́tò dánfó, oníkà àti àwọn onítírélà wọ̀nyí?
Àjọṣepọ̀ wà. Kẹ́rẹ́ mo ní sọ, mo ní ojú wa ò lè rí gbogbo ẹ̀ tán. Mo ní ojú wa ò lè rí gbogbo ẹ̀ tán in sense that tán bá gbé heavy truck tó ń rìn lójú ọ̀nà, tó yẹ gbogbo 30 tons, òṣùwọ̀n tán fún nìyẹn, tó lójú ọ̀nà tó kó 20 sí, ṣé ọ̀gá ẹ lè mọ̀ ni?
Kò ní mọ̀.
And then ojú ọ̀nà tí ó dẹ̀ tún dáa, ẹlòmíì ò tiẹ̀ rí ojú ọ̀nà yẹn rí. Ó rìn ní ìgbà àkọ́kọ́, kò sí road sign, kò sí pé bridge wà ń bẹ̀, narrow bridge wà ń bẹ̀, corner wà ń bẹ̀, kò rí rí. Wọ́n lè gbé mọ́tò fún. So bó ṣe ń bọ̀ náà láti máa bọ̀. So wàá dẹ̀ láṣìṣe ńgbà yẹn. Mo rántí ẹ bá lọ sí Onitsha, nígbà tá a lọ Onitsha ńgbà yẹn, kẹ́tọ́ débẹ̀, about 30 miles to that place, wọ́n ti máa fẹ́ road sign pé long bridge ahead, long bridge ahead, long bridge ahead, because bridge yẹn kò bá kó sáré, it's a mine bridge. Ó dẹ̀ ní capacity tó lè gbé. Tí bá dẹ̀ tún wò ó ń sìn báyìí, federal government, bóyá federal government ní tán tó ṣe another one sí ẹgbẹ́ bìmí, wọ́n sọ wọn pé ìyẹn lè bàjẹ́ anytime. Bá ti bàjẹ́, that's the end of the road. So àìbójútó ti ojú ọ̀nà yẹn gangan ti federal government yẹn ló ń cause accident. Àwọn ọmọ wa jáde school wáyé sí wọn àríṣẹ́ ṣe dóò, kò sẹ́ni tó fẹ́ sọ pé kó jáde school, kó sa school sa, I mean kíláàsì pé yunifásitì láti kó lọ máa ṣá ojú ọ̀nà. But there are many ways tá lè gbé gbà.
tí wọ́n lè fi wúlò.
Tá lè fi ojú ọ̀nà wọn yẹn, tá lè open, tá lè dá, tó lè máa fa jàǹbá ojú pópó.
Ẹ ṣeun. Mo tẹ̀ tó wá fẹ́ béèrè nǹkan kan lápá ti àwọn ọkọ̀ ńlá akó sìmẹ́ǹtì, akó epo. Ṣé àti ẹ̀ tí ìfìgbà kan rí lórílẹ̀‐èdè tó yẹ pé Ó yẹ kí ọ̀nà tí àwọn ọmọ tọ̀ ẹ pé gẹ́gẹ́ bí n tẹ́ ṣe sọ, ó ní àwọn afárá kan tó jẹ́ pé wọ́n ò ní ọkọ̀ ńlá kò lè gba orí afárá yìí.
Kò lè gba bẹ̀.
Bẹ́ẹ̀ ẹ sì rí àwọn ọkọ̀ ńlá tí ó gbà bẹ̀.
Tí wọ́n gbabẹ̀.
Ṣé kò sí ọ̀nà tó jẹ́ pé àwọn ọkọ̀ ńlá lè mọ gbà láì ṣe pé wọ́n ń gba ibi tí àwọn ọkọ̀ kéékèèké ń gbà?
Wọ́n gba àwọn ọ̀nà kéékèèké.
Tó tẹ́ bá wo ìpínlẹ̀ Èkó lẹ́nu ọdún tó kọjá àti ọdún tàwa yìí, oríṣiríṣi nǹkan la ti gbọ́ lórí afárá, bí kí ọkọ̀ táǹkà epo jóná, kí nǹkan kan ṣe kíní, Kó yí dànù.
Kó jóná. Kó yí dànù.
Kò ń ṣojú ìpínlẹ̀ Èkó nìkan, káàkiri ní ìpínlẹ̀ Niger bó ṣe ń ṣe nù.
Káàkiri orílẹ̀-èdè.
Ẹ ṣé kò sí ọ̀nà tó jẹ́ pé wọ́n lè là kalẹ̀ pé ó dá o, ọ̀nà yìí o, ọkọ̀ akérò ńlá ni ó mọ̀ gbàbẹ̀, kí kéékèèké àti àwọn oní 18 passenger wọn ò gbọ́dọ̀ gbàbẹ̀, ibí o làwọn oní kéékèèké mọ̀ gbà, kí ọkọ̀ ńlá kó sì mọ̀ gbàbẹ̀?
Ẹ ṣe olóòtú. Ara ìlànà tí mo ń sọ nìyẹn pé àìmójútó nǹkan dáadáa tó fún ìjọba àpapọ̀. Tíjọba àpapọ̀ bá ṣòfin pé ibi báyìí ni mọ́tò ńlá máa gbà, tí wọ́n dẹ̀ mọ́nítọ̀ ẹ̀, mọ́tò kékeré ló wà gbàbẹ̀. Tí wọ́n dẹ̀ sọ pé mọ́tò kékeré gbọ́dọ̀ gbà bíbáyìí, mọ́tò ńlá gbọ́dọ̀ gbàbẹ̀, tí wọ́n bá ti mójútó, kò ní rí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tẹ̀lé òfin yẹn. Ní ayé àtijọ́, òru làwọn táǹkà sọmọtì máa ń rìn, kò ní sí èrò nígboro mọ́, kò ní sí pé à ń cross, kò sí pé bóyá à ń tajà wọ́n á rìn. Then mọ́tò wọn gbà yẹn á farabalẹ̀, táyà wọn ò ní gbóná, gbogbo ẹ́ńjìn ọkọ̀ á tutù mínímíní. Ṣùgbọ́n sìn à ń kánjú owó, à ń kánjú gbogbo ẹ̀, kò jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹlòmíín fẹ́ rin Àbújá lẹ́ẹ̀mejì, kó gbé ọgbẹ́ epo ní Mòsími, kó gbé epo ní Wọrí, kó dẹ̀ rìn ẹ̀ẹ̀mejì lọ sí Àbújá. Ó ti gbàgbé pé àbọ̀dé ń fara sí ara mọ́tò ló máa fa àbọ̀dá máa jìyà fún ojú ọ̀nà wọ̀lẹ̀ dáa, kò bá gbogbo yẹn. Ní ìlú òkèèrè wọn kò sí irú ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀nà tí wàá yẹ, even pé wọ́n ń tẹ horn ní mọ́tò, ó gbúdọ̀. Láyé àtijọ́ ní ìpínlẹ̀ wa yìí náà, tí wọ́n kọjá ní hospital, ó gbúdọ̀ tẹ horn mọ́tò, ó gbúdọ̀ fún fèrè pẹ̀tí sí nǹkan.
Kò sí gbogbo yẹn mọ́.
Gbogbo ẹ̀ kan ó lù papọ̀ ni. Kò sí òfin mọ́. Òfin wà pẹ̀tí àtẹ́lé. Àwọn tó dẹ̀ wà nídìí òfin náà, wọn àmúlò àwọn kan náà òfin yẹn. Lamẹ́ríkà ṣe ilé tán tí gọ́ọ̀mẹ̀ntì gómìnà máa lọ how yẹn kò rí bẹ́ẹ̀. Wọn àtó bẹ́ẹ̀. Bó ló wà sọ pé òun lọ, kí ló ń ka ẹ lójú gbà yẹn? Tí kò bá wà báyìí láàárín láàárọ̀, tó bá fẹ́ mọ̀ láàárọ̀, ẹ lọ sí area St. Monica's nífẹ̀ẹ́ garage táwọn ọmọ school pọ̀ sí ní both left and right. Ó lè jẹ́ area commander, ó lè jẹ́ anybody, wọn wọ́n lè máa blow siren bọ̀ from nowhere, wọ́n dẹ̀ mú pópó nàìjíríà, wọ́n dẹ̀ máa lọ. Ṣé wọ́n ṣe human being ni? Àwọn tó kíw tán tí go slow mú wọn yẹn, ṣé wọn kì í ṣe yẹn? Torí pé ìwọ jẹ́ federal government ẹ̀bẹ̀ kù, torí pé ìwọ jẹ́ kíní kan, ìwọ jẹ́ commissioner, ìwọ jẹ́ kíní kan.
Ó dáa, bí a ṣe mọ kásẹ̀ abala yìí ńlẹ̀ láàrin ìṣẹ́jú kan àtàbọ̀ péré, kí ni àmọ̀ràn yín fún ìjọba? Kí ni àmọ̀ràn yín fún àwọn aráàlú tá à ń lójú pópó àti àwọn tó ń wa ọkọ̀ gẹ́gẹ́ bí àjọ titi yín? Kí ni àmọ̀ràn yín fún
Fún gbogbo wọn.
gbogbo ènìyàn bẹ́ẹ̀?
Ẹ ṣé olóòtú. Àmọ̀ràn mi sí gọ́ọ̀mẹ̀ntì ni pé, federal government ni pé ká mójútó ọ̀nà wa dáadáa. Àwọn road signs ní jọ́ọ̀lì kan lọ ṣe. Tí èèyàn bá ń lọ láti Oǹdó sí Ifẹ̀ tẹ́lẹ̀, ó máa yẹ kìlómítà tó jẹ́. Bí ìpele ní ìpele lẹ́ni wọ́n máa wò ó. Ifẹ̀ kù 24, wàtúrìn díẹ̀ ó kù 22, wàá díẹ̀ ó kù 21. Bẹ́ẹ̀nsì wọ̀nyí wà sọ́nà ìṣe síbẹ̀, federal government ló ń ṣe, wọ́n pè ní road mileage. Kò sí wọn yẹn mọ́. So tá bá ti tẹ̀lé wọn yẹn, tí àwọn agbófinró wa dẹ̀ ti mú monitor ẹ̀, ibi tó yẹ kó ti sáré, kó ti sáré, tán ti mú ẹ, kán gbà ẹ, kán gbà rìbá lọ́wọ́ ẹ, kán mú ẹ, kán gbé ẹ padà sẹ́yìn.
Fi jófin.
Ṣé ọjọ́ wá di ọjọ́ ọ̀la tí wàá ti ṣe bẹ́ẹ̀ mọ́? Then ibi tó yẹ o mà bóyá bọ́ǹbù wa bẹ́ẹ̀ bó tiẹ̀ mọ̀ náà, torí pé mọ́tò yẹn ti solid, ó ṣe gbúra gbúra, àwọn pásíjà sẹ́rí mọ́ra wọn. Tí wọ́n bá rẹ̀ ní méjì mẹ́ta, ẹ̀ ṣàìjọ ẹ̀dá wa dúró, ọlọ́pàá immediately. Amẹ́ríkà ò lè síbẹ̀, wọ́n ti pọlọ́pàá ibẹ̀ náà ti máa gbé ẹ ẹsẹ̀kẹsẹ̀ náà ti máa gbé ẹ pé wá wá rough. Nígbà kan máa ń kọ́ sẹ́yìn àwọn trucks wọ̀nyí pé tí n bá wà wàkúwà, pè nọ́mbà yìí, gbogbo pèsè kò sẹ́ńtà gbé. Tí wọ́n bá wà wàkúwà tó kú ní nọ́mbà yìí, tó bá pè wọ́n ní kò sẹ́ńtà gbé o. Ṣèbí àwọn náà lè kọ́ síbẹ̀ pé call this number. So wà tẹ̀lé òfin wọn yẹn, òfin àtìlànà wà, ṣùgbọ́n à tẹ̀lé. So nípa ti àwa driver, àwọn náà kópa tiwa.
Pé ká mọ̀ sáré àsápajúdé tàdé ń tẹ̀lé. Orí ọ̀fẹ́ làwà ní l'Àkúrẹ́, Oǹdó sí Àkúrẹ́. Orí ọ̀fẹ́ ni o, kì í ṣe pé àwọn kì í ṣe pé a máa wà, kì í ṣe pé a dẹ̀ máa ṣe, ṣùgbọ́n ọ̀gá wa ní òfin àti ìlànà tàdé gbọ́dọ̀ tẹ̀lé. A gbọ́dọ̀ kó passenger overloading, a gbọ́dọ̀ kó, a gbọ́dọ̀ sí boot, yàtọ̀ sí pé àwọn school, àwọn lọ school láti rí pé wọ́n dẹ̀ make sure pé wọ́n di ẹrù yẹn dáadáa pẹ̀lú okùn tó strong, because tó bá yẹ pé wọ́n monitor wọn, tó bá ti ń di ẹrù, àwọn dúró síbẹ̀ ni àti yàn officer tá dúró síbẹ̀, because tó bá di dáadáa, tó bá lọ lójú ọ̀nà tí kàn bá jábọ́, ó lè sọ pé òun wáyé kó òun sáré wo kan tó jábọ́ yẹn, mọ́tò lè fi ó lè ní ìjàmbá.
Á fa ìjàmbá. Mọ́tò ti
Ṣùgbọ́n tó bá ti monitor, tó bá ti di dáadáa, kò lè jábọ́. Ara òfin tá máa ń fún wọn ní gáràjì nìyẹn tá lè ń tẹ̀lé. Dẹ̀ máa mú ọtí tó máa ń wakọ̀, then be very neat.
Ọtí.
O mọ time tán lè pè é ṣé ok ńgbà tí wọ́n ń bọ̀ sáà, àmọ̀ bí wọ́n ń bọ̀ lọ́fíìsì wa gba àmọ́ kankan tí wọ́n bá sọ fún mi pé awakọ̀ lèmi, ṣé ẹ lè gbàgbọ́? Tí wọ́n bá sọ pé lecturer lèmi, ṣé ẹ lè gbàgbọ́? Ìdìbò ètò bá ti múra ẹ sí, wọ́n ṣe máa ṣe gbé ẹ sí.
Máa gbé ẹ.
So dáadẹ́ mẹ́rin wọn lójoojúmọ́, dáadẹ́ fún lẹ́kọ̀ọ́, ìdánilẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Má bàrà ẹ jẹ́, o mọ̀ who is who, má bọ́ anybody. Àwọn wọn lé àwọn ní èèyàn tiwa, ọkàn wọn tá à ń gbé lọ́gbọ̀n yẹn, ọkàn wọn á balẹ̀. Tabalẹ̀ ti ń lọ, ẹ̀jẹ̀ gbàdúrà, wọn á gbàdúrà. Ẹ̀ sọ pé kẹ́nìkan lead wa ládùúrà nínú mọ́tò, dábàá yẹn á sọ bẹ́ẹ̀, wọn á fún wa ládùúrà. Àdúrà yẹn la máa ṣiṣẹ́ lọ, ọkàn olùkọ́ àpò á tẹ̀lé. Before you get to know, ẹ̀ ti débi tẹ́ ń lọ. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀ Tí ẹ jẹ́ pé wa àdúpẹ́ torí ẹ ti ẹ là wá lọ́yẹ̀.
Ṣeun àlejò wa.
Mo sì lérò pé àwọn aráalé náà ti rí ọ̀kan àbí méjì dì mú nínú gbogbo ohun tí ẹ sọ.
Ẹ ṣeun gan àlejò wa.
Ẹ ṣé púpọ̀.
Ẹ̀yin aráalé náà ni ẹ ti rí tí wọ́n ti bá wa yànnàná látàárọ̀. Ẹ̀yin náà rí i pé ẹni tó kájú ẹ̀ òun náà la gbé wá. Ẹ̀ẹ́dì bọ́n ṣe bá wa yànnàná rẹ̀, mo rí mo mọ̀ pé nísìn kálukú ti mọ eléyìí tí ó jẹ́ ti ìjọba, eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ ni, eléyìí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀. Ẹ̀yin náà ti rí gbogbo àwọn nǹkan tí wọ́n bá wa sọ, àrọwà tí wọ́n pa fún àwọn èyí tó jẹ́ ti ìjọba, àwọn àrọwà tó jẹ́ ti dẹ́rẹ́bà awakọ̀ gan, àrọwà náà làwọn náà tún pa sí yín pé ẹ jẹ́ ká rí i pé à ń tẹ̀lé gbogbo àrọwà eléyìí tí wọ́n ti pa fún wa, ká lè mọ lọ láyọ̀, ká mọ bọ̀ láyọ̀ náà ni. Kó ṣe fún títorí ẹnìkankan o, torí tiwa òun náà ni gbogbo ohun tí à ń sọ yìí. Ní agbára lọ́hùn ànírìn ẹ̀ níjọ́ tí ebi bá ń pọ̀ náà. Ó yá, ní báyìí ẹ jẹ́ kí adókè lọ́hùn ká darapọ̀ mọ́ àyàn. Nígbà tí a bá padà dé, a mọ̀ ká ṣe abala yìí lẹ̀. Ẹ mọ̀ yìí kó ń bẹ̀, à ń padà bọ̀.